Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Béèyàn bá ti yára tó mọ wrestling jà, tó mọ̀ fò sókè, tó lè dẹ́mọ́, tó lè bounce, ibi tó ti ń bounce, tó ti ń fò sókè, tó ń dẹ́mọ́ fúnra ẹ̀ ló máa kọ́kọ́ ṣáárẹ̀ ẹ̀ nípa tó máa ṣubú, ó parí, opponent àfòní ẹ lórí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ má wàá gbàgbé kinní kan o. Bílù kan bá ń rún, tó bá ń lú, tó bá ń dún kàngó kàngó kàngó, ó ṣetán àti ya ni o, bàbá. Bí alágbẹ̀dẹ bá dẹ̀ rí àmì níbì kan, á máa tẹra mọ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sà.
Á máa lù gbà gbà nítorí ó rámì níbẹ̀ ni. Yèyé Bẹ́wàjì máa ń sọ̀rọ̀ kan, ó ní ọ̀bọ
Ló máa para ẹ̀.
Òun ló máa para ẹ̀. Tipẹ́tipẹ́ ló ti máa ń sọ ọ́. Bàbá, ìjọba ò para ẹ̀ báyìí?
Ó pa o, ó pa o.
Bàbá, ṣé ọ̀bọ ò para ẹ̀?
Ó pa o.
A fẹ́ score point. Point la fẹ́ score o, bàbá. Orí ẹ̀kẹ́ èbú la ti bẹ̀rẹ̀ lórí ìkànnì yìí o. A ṣẹ̀kẹ́ èbú náà títí débi pa gbaṣẹ́ lọ́wọ́ ara wa.
Wàláì.
A ṣe ẹ̀kẹ́ èbú náà títí débi pa pé authority immigration lera wa. A ṣẹ̀kẹ́ èbú yẹn títí débi pa pé social service lera wa lórí. A wá ṣẹ̀kẹ́ èbú náà títí ara wa ò balẹ̀ débi pé a tún yọ̀ lọ bára wa, à ń fọ́lé, à ń fọ́ mọ́tò. Gbogbo yẹn lọ sáà.
Sábàdà.
Bàbá, àti bá débi ẹlẹ́mìí o.
Ó débẹ̀ báyìí o.
Ẹ̀yin náà dẹ̀ wá wò ó, lẹ́yìn gbìgbà ló kàn. Bàbá, wá sí mi, òun ló pín Abẹ́òkúta o. Ẹ jọ, lẹ́yìn ikú, kí ló tún kàn, bàbá?
Ah, èmi ò rí pé nǹkan kan tó kù mọ́ o.
Orí kò yé mi mọ́ ni mo ṣe bẹ̀yìn àgbàlagbà o.
Ọmọ ti lọ o.
Nítorí wípé èèyàn gbé ọmọ méjì pẹ̀lú ìyá wọn kúrò níbi tó ti ṣé tí ẹ rí ọlọ́wọ́ síbí àbúrò mi. Mo kí ẹ púpọ̀.
Ah, ó gbìyànjú.
Òun ní in particular, àwọn wọ̀nyí mo tún wá kí wọn, Yèyé Bẹ́wàjì àti Straight from the Heart. Ṣe rí Straight from the owó ara ẹ̀ ní o, kò béèrè owó kankan lọ́wọ́, owó ara ẹ̀ ló máa á tún ọ̀dà oúnjẹ òyìnbó tí òun pẹ̀lú oúnjẹ onígò kéékèèké táwọn ọmọ tó ń jẹ nílùú òyìnbó, á tún ọ̀dà, á ní kó lọ deliver ẹ̀. Tó bá sọ fún mi, inú á máa bí mi pé kí ni gbogbo eléyìí pàápàá. Ọlọ́wọ́ síbí yẹn ò ní sùn, àfi bí ìgbà tí yá àbèjì jẹ́ yẹn.
Wàláì. Ah.
Àfi bí ìgbà tí yá àbèjì jẹ́ awẹ̀ fún wọn, agbátìkè fún wọn, agbé wọn, á ti máa wò pé á tún máa fowó tiẹ̀. Ìyá àbèjì wa lọ gbé páálí mọ̀tínà sílé fún. Tó bá ti jẹun tó á lọ mú mọ̀tínà á mú. Ìwọ̀n á máa bí mi, ìwọ̀n á máa bí mi. Ǹgbọ́n mo wò ó pé tó Ọlọ́run á jẹ́ káwọn ọmọ ẹ kéré ẹ̀.
Àmín o.
Yẹn ìwọ ọlọ́wọ́ síbí tó ń tọ́jú wọn bí ìgbà tó jẹ́ pọ́mọ ẹ̀ ló bímọ ni.
Wàláì. Ah.
Bí ìgbà tí yá àbèjì jẹ́, bí ìgbà tí ò rọ́mọ rí.
Ọlọ́run gbọ́. Ẹ́ lórí burúkú, ó kàn dé, ó kàn bá gbogbo ẹ̀ jẹ́.
Bí ìgbà tí ò rọ́mọ rí. Ṣe mọ̀ yí pé lórí ọ̀rọ̀ yí pé wọ́n ló jí ọmọ gbé, wọ́n mà tí ọ lọ́wọ́ síbí mọ́lẹ̀.
Dáadáa. Ó ga o.
Akọ̀dákẹ́ ni o, bàbá. Ọmọ yẹn jìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣe. Bàbá, wọn ti ọmọ yẹn mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Orí ìkànnì yìí la wà lọ́mọ Abẹ́wùdù náà dẹ̀ tún ti wá sọ fún wa yìí pé ṣó tán àbí ò tán. Òun sọ fún yín pé àwọn làwọn máa ọmọ ọ̀ndà kí àwọn lọmọ yẹn máa wà. Gbogbo wa la fi ti ara wa gbọ́. Ntẹ́ Yorùbá ṣáà ṣe, mi ò ṣáà ní sọ.
Aláìláì.
Orí kí ni mo fẹ́ jèrè inú kí n purọ́ mẹ́ta ẹgbẹ́ mi? Bàbá ọmọ kọjá sọ́dọ̀ ẹ láti bí ọ̀sẹ̀ 3 lọmọ yìí ti wà lórí ààrẹ o bàbá. Wọ́n dẹ̀ ní kó pòdúsù ọmọdé yìí lọ́dọ̀ ọlọ́pàá. Ó sọ.
Ah, ó ga o.
Ó ní wọ́n ló gbalé fún wọn, kọ́sítọ́dì ẹ̀ náà wà. Ó dẹ̀ mọ̀ yí pé ẹjọ́ ti wà nílẹ̀. Ó kọ́ ò produce ọmọdé yìí. Òun ló ti dákẹ́ yìí o.
Wàhálà yà sọ.
Bàbá, ọ̀rọ̀ dẹ̀ wà ní ẹjọ́.
Ó ga o.
Ṣé ká wá sọ yí pé àmọ́mọ̀ ṣe leléyìí di àbí àmúwá Ọlọ́run? Torí kò yé mi mọ́. Kí ni tó pa ọmọdé?
A ò mú o.
Ṣé ká sọ pé kẹjọ́ má ṣe é ṣe mọ́ ni? Lẹ ṣe dá ẹ̀mí ọmọ ọlọ́mọ légbodò, àbí àmúwá Ọlọ́run ní ká pè? Torí kò yé mi o.
Kò yé wa.
N tí ò bá yé èèyàn, èèyàn máa ń béèrè ni.
Kò yé wa rárá.
Torí pé lórí ìkànnì yìí, ó ti wá dàbí ẹni pé fracas or no fracas játijàti tó ń pè ní kinní, ó ti wá di pé ká máa gamble pẹ̀lẹ́bì, ká máa fẹ̀mí ṣeré. Ẹ̀mí ò wá ṣeré mọ́, ẹ̀mí à ń dẹ́mi légbodò ni. Ẹ̀kọ́ lèmi kàn fẹ́ káwọn èèyàn máa kọ́, nítorí pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí àwọn tó ń yọ tó ń gbọ́. Orí ìkànnì yìí ló ti ń sọ fún wa yí pé kò sẹ́jọ́ sẹ́. Bàbá, ṣẹ́jọ́ wá wà báyìí àbí kò sẹ́jọ́?
Kò sẹ́, ó dàbí pé kò sẹ́jọ́ mọ́ o.
Àbí kí ni túmọ̀ kò sẹ́jọ́? Torí kò yé, torí àmọ̀rọ̀ gbọ́ jura wa lọ bàbá, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Wọ́n ti pa ọmọ ọlọ́mọ dànù.
Àbí ọmọ tó ṣáà máa ṣàlàyé rèé?
Àbí?
Ó ṣe jí òun gbé.
Ọmọ ti kú o.
Ọmọ ló dẹ̀ kú yìí. Wọ́n kẹ̀dẹ̀ ti sọ sílẹ̀ pé kò sẹ́jọ́. Bàbá, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bàbá ní pọ́npọ́n ọmọ yẹn gan àpò.
Nítorí wípé bàbá ní ká dákẹ́, kọ́ máa wọlé gbọ́mọ ẹran tó máa fi gbọ́mọ èèyàn náà ńkọ́. Ẹ̀kọ́ ni mo kàn fẹ́ káwọn èèyàn máa kọ́. Ẹ máa lọ́ra láti gbọ́rọ̀, kẹ máa yára gbọ́rọ̀ jàre, kẹ dẹ̀ máa lọ́ra láti fèsì. Kò sẹ́jọ́, kò sẹ́jọ́, kò sí nǹkan tó ń jẹ́jọ́ náà ń tẹnu mọ́. Bẹ́ẹ̀ ọmọ tó máa rújọ́ bó ṣe jíun gbé náà ní kẹ́ produce.
Àbí o.
Ìgbà tẹ́ gbé lọ, àyè lẹ́ gbé lọ. Ìgbà nísìn òkú lọmọ dànsì.
Òkú lọmọ dà o.
Ti sọ síwájú pé kò sẹ́jọ́. Ṣé ká sọ yí pé pre-planned leléyìí ni o, àbí àmúwá Ọlọ́run ni? Ṣùgbọ́n gbogbo ohun tó pamọ́ sẹ̀dá kedere ló hàn síwájú Ọlọ́run. Gbogbo ẹni tó ń ṣe é, bó bá mọ̀ ṣe, bó bá ṣe mọ̀ ṣe sí, ó dọwọ́ Ọlọ́run. Ẹ̀ n tó tán lọ́dún eégún ọmọ alágbá àfàkàrà jẹ kọ́.
Àbí o.
Ṣé fúrákàsì tó bá máa fi tọ́dún 10 sí àwọn sẹ́ẹ̀tì míì àtúntì dìde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó máa ti rìtáyà, ẹni tí ò ní pè mọ́, bí ìyọ́lọ́wọ́ tiẹ̀ ní jẹ́ ń pè mọ́. Tó bá máa fi tọ́dún kan sí ọdún kan àbọ̀ sí èmi gan.
Wọ́n ní ìyá ti fún yín lóye.
Èmi gan máa rìtáyà lọ́ọ̀kan, máa wọ̀ ọ́ pọ́n ni mi ní pè mọ́. Torí kò tiẹ̀ wù bàbá, kò wù mí mọ́.
Kò dàbí mọ́.
Nítorí tó ti mú ẹlẹ́mìí wá, tó ti mú ká máa dènà dira wa, ká máa lọ pàdéra wa, ká máa lura wa lálùbọ̀mí. Bàbá, kò wù mí mọ́.
Kò dàbí mọ́.
Kò dàbí ti tẹ́lẹ̀.
Wàláì. Bàbá nìyẹn, thank you for the star, sir.
Orí òpè orí òdà la fi bẹ̀rẹ̀. Ìgbà tó ti ń di ipa tí ń lọ dènà dera wa, tí ń fọ́ mọ́tò fọ́lé lọ́wọ́ tèmi ti ń bọ̀ díẹ̀ báyìí ni nǹkan dùn mọ́ lọ́dọ̀ ọmọlúàbí. Débi ipa tí wàá ń gbé ẹ̀mí, ìyá ọmọ ti bọ́, ẹ̀mí ti bọ́ ń sìn yín o.
Ẹ̀mí ti lọ sí o.
Kí la ṣe fẹ́ ṣe é? Ti dóríta mẹ́ta, ó ti tán báyìí. Ẹ̀mí tó ti bọ́ lórí fracas yìí kan ṣoṣo yìí náà ni. Bó bá tún di lọ́la, ṣé kí tẹlòmíì náà tún bẹ̀rẹ̀ ni? Kò tún yé mi mọ́ o. Olùwẹ̀ tó ibì kan ṣàlèyàn máa ń dé bàbá èèyàn tó yí sẹ̀ padà. Nígbà wo gan-an la fẹ́ yí sẹ̀ padà? Torí kò yé èmi mọ́, torí ẹ̀mí tún ti bọ́ o.
Ó ti bọ́.
Wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ní kò sẹ́jọ́. Ọmọ tó máa rojọ́ náà ní kẹ́ produce.
Àbí o.
Láti bí ọ̀sẹ̀ 3 náà ti ní kẹ́ mú wá. Ọmọ wà lórí àárẹ̀, ẹ̀yìn ń jó, ẹ̀ ń joyè.
Ẹ bẹ́ẹ̀ rí nǹkan.
Bàbá, ṣẹ̀ ń di ọ̀rọ̀ mi?
Mo àwọn àjọ àgbọ̀yé sá o.
Ọmọ tó máa rojọ́ bó ṣe jíun gbé, òun ló jáde láyé yìí o.
Ó parí.
Bàbá, ẹ máa mú kí yín púpọ̀, ẹ máa ṣètò yín lọ.
Ẹ ṣeun gan ni sà. Ah, kò tọrọ bí sọkúsọ. Gbọ́mọ jáde, gbọ́mọ jáde, gbọ́mọ jáde, kàkà kó sọ fún wa pé ọmọ tẹ ní kí n gbé jáde ó sì kí o. Mo ti mo dàbí pé òun ni mo gbogbo nǹkan tí lẹ́gbàá ń sọ yẹn tán ní pé dandan dandan mo gbọ́dọ̀ fẹ̀mí rẹ̀ mí o, ó dàbí pé òun ni màá lò ó, ẹ má bínú o, a lè gbé jáde ó sọ yẹn àfìgbà tọmọ wa kú. Ọmọ sì ó ti kú mọ́ ẹ lọ́wọ́ o. Bóyá wàá dẹ̀ lè jáde lọ́la, wàá wá ṣàlàyé fún wa bó ṣe pa á. Bóyá wàá lè ṣàlàyé fún wa lọ́la bó ṣe pa o. Ẹ máa sọ.
Bàbá, ẹ má bínú pé mo tún pè.
Ah, no, kò sí àbínú.
Tí mo wá fẹ́ sọ kẹ́yìn ní pé bàbá, kí lẹ ṣe lérò pé ìbá rí lálẹ́ yìí tó bá jẹ́ pé ìdàkejì lọ̀rọ̀ yìí bọ́ sí, kó jẹ́ lọ olódì Àbíkẹ́ lọ̀rọ̀ yìí bọ́ sí, kí ló máa ṣẹlẹ̀ lọ́dọ̀ ọmọ tá à ń sọ yìí?
Update lóríṣiríṣi.
A ti bọ́ síta.
A ti pariwo pariwo, a ti sọ.
Wọ́n pa torí orí iṣẹ́ rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti gbọ́ tí obìnrin kan pè wọlé, mi ò ní gbàgbé, lọ́dọ̀ ọmọ yìí ni. Obìnrin náà sọ̀rọ̀ débi pé ó ní òun fi Ọlọ́run ọba búra. Bàbá, kéèyàn tó fi Ọlọ́run ọba búra, ẹ̀dá máa rojọ́ o. Ẹ̀dá máa rojọ́. Ó ní òun fi Ọlọ́run ọba búra, ó lábìkẹ́ ti ta àwọn ìbejì yẹn. Ó ń sọ, ó ní òun fi Ọlọ́run búra.
Ẹ̀kọ́ àìgbàgbé agbọ́ lóòótọ́.
Ó fi etí mi báyìí gbọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mò ń ṣe à àwọn kan tún pè wọlé, wọn ló fẹ́ adopt wọn. Mo ní láyìí ṣe pé kò bí tiẹ̀, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yèyé mẹ́wàá yìí Kò bí púpọ̀, àmọ́ wọn ibi kẹta ọmọ bọ́kùnrin, ó ṣàbí tiẹ̀.
Ṣé o parí o?
Ó bí ọkùnrin, ó bóbìnrin, kí ló fẹ́ jí ọmọ? Ó ló fẹ́ gbé wá lu òyìnbó ni. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ ìbá tiẹ̀ ṣoríire.
Àbí o.
Ìbá jẹ́ kó lè ní wọn kó wá bí.
Ìbá kúkú dá fáwọn ọmọ.
ọba ní Better life.
Àbí.
Ẹ obìnrin yẹn, ó lóun fi Ọlọ́run búra. Ó lábìíkẹ́ ti ta àwọn ọmọ yẹn. Ẹ jọ, ìbá wa jẹ́ pé yèyé bẹ́ẹ̀ wà, torí nǹkan kékeré báyìí, ariwo ti yèyé bẹ́ẹ̀ wà yìí ló máa ń pọ̀ jù. Kálukú máa jáde fún ni. She's got a very thick skin, kò sì ní dáhùn. Ariwo òkìkí kì í pọjọ́. Ìbájóhun ni gbogbo kálukú ọ̀dà máa bùwẹ́, máa gbọ́ apààyàn, apààyàn. Nǹkan máa gbọ́ káàkiri nìyẹn o.
Gbọ́n sìn ní ẹ lóòótọ́.
Òun ló délẹ̀ yìí o, bàbá.
A ti bẹ́ síta lẹ́ẹ̀mẹ́ta.
N tí mo kàn fẹ́ kẹ́ máa dè ní pé ó ti sọ síwájú, ó ní kò sẹ́jọ́.
Kò sẹ́jọ́ o.
Ó ní kò sí case. Ọmọ wà lórí àárẹ̀, ìwọ ń jó, òun joyè. Àwọn ọlọ́pàá ti sọ, wọ́n ní kò produce ọmọ. Ìwọ kẹ̀ ló sọ pé ìwọ ló gbalé fún, ìwọ ló mọ location ẹ̀. Wọ́n ní kò produce ẹ̀, ó kọ̀. Ọmọ ló jáde láyé yìí o. Ọmọ kẹ̀ ló máa sọ bí wọ́n ṣe jí òun gbé. Ó kẹ̀ ti sọ tẹ́lẹ̀, ó ní kò sẹ́jọ́. Bàbá, àdìtú láàrin yẹn.
Ìbéèrè tó yẹ káwọn tó ní ọmọ béèrè lọ́wọ́ ẹ̀ nìyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ má ṣe tó yín lọ.
Ah, ẹ kú òye. God bless you, bàbá ọgbọ́n. Òótọ́ ọ̀rọ̀ bí sọkúsọ, gbogbo tó dẹ̀ sọ yìí náà lóòótọ́, òótọ́ dẹ̀ ni. Ẹ máa wo ohun tí yín kò sẹ́jọ́ àbí producer ọmọ kẹjọ lè wà irọ́, ọmọ ti lọ, case close. Àbí kí la fẹ́ sọ? Case close, kí la fẹ́ sọ? Wọ́n ní wọ́n jí ẹ gbé, ta lẹ̀ ń bá wí? Ìyá ìbejì, ìyá ìbejì ọ̀hún dà? Ẹ kò wá, kí ló ṣe? Ó ti lọ. Ta ló máa dáhùn answer? Ta ló fẹ́ dáhùn question yẹn? Wọ́n lọ́ jí ìbejì gbé, ṣé lóòótọ́ ni àbí òótọ́ kọ́? Ta ló ń bá wí? Ó ti lọ. Ǹjẹ́ case ò ti close báyìí? Ṣé case ò ti close báyìí? Àmọ́ Ọlọ́run á dáa. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ni béèyàn bá mú yín, Ọlọ́run á mú yín. Ṣé ẹ ti pa ara yín ti wálẹ̀, ọkàn yín ti balẹ̀? Torí the only person tó lè attack yín ní kóòtù nìyẹn, tó lè go against yín, tó lè give evidence pé lóòótọ́ náà jọmọ òun gbé, lóòótọ́ náà jí wọn lọ, òun nìyẹn sìn. Ẹ mọ̀ọ́mọ̀ tí bàbá àbèjì yẹn kúrò níbẹ̀ ni tó fi nípò ti lé bàbá àbèjì lọ. Ó mọ̀ọ́mọ̀ tí ni, nítorí bí ẹmọ ẹdẹ̀mọ́ pé ìyá àbèjì ò fi bẹ́ẹ̀ náà, kò fi bẹ́ẹ̀ smart ń bẹ́ sáì ní ìyá àbèjì. God forgive us. Ẹ ti rí pé ìyá àbèjì ò fi bẹ́ẹ̀ ṣe alápọ̀n, ó dàbí pé kò fi bẹ́ẹ̀ strong dáadáa. Ẹ ti rò pé the only person tó máa fún yín ní problem, òun náà lọ kọ́ ẹ̀. Ẹ sáré lé kúrò, ẹ wá lọ kó bèjì. Ẹni ó yá, ọ̀gá o, police o, ẹ lọ́mọ lọ́wọ́ síbí o, ó ti já àwọn ìbejì gbé o. Gbogbo plan tó plan nìyẹn. Ó ṣà ń lé Àbíkẹ́ lójú méjèèjì, ó ṣà ń lé lójú méjèèjì. Ìwọ kẹ̀dẹ̀ ní kò dáa fún ẹ. Gẹ́gẹ́ bí ṣégeyà ni ó ní kó gbà fún lágbájá kan, kàkà kó ra gbà fábíkẹ́, bóyá wà rọ́nà lọ, òyìn lépa ìkiri. Kò dẹ̀ wá sí ní tó wá ń dùn wá ní pé tó bá dọ́dọ̀ bí àwọn èèyàn gidi ẹ̀ second in command Àbíkẹ́ ló máa pera ẹ̀. Èmi ní gbákejì Àbíkẹ́ la máa gbọ́, òun ni yèyé oge ẹ̀fẹ́ mi lọ́tún níta máa gbọ́ tó máa sọ nìyẹn. Àmọ́ tó bá ti kú débi pé o bọ́ sẹ́yìn báyìí, bí ìṣubú bí ìṣubú èlò máa lé kiri. Òun ló kó ẹ sọ́dọ̀ ìyá àbèjì yìí sìn tó lọ pa ẹni ẹlẹ́ni dànù látòrí ipò fẹ́ ṣàfẹ́ kó ba o fẹ́ lo ọ lọ́wọ́ síbí. O ṣàfẹ́ wá gbogbo ọ̀nà láti fi sí problem. Wá wá wò ó sìn, ta ló wá ń jà? Ta ló ń jàporó? Ta ló wà ń problem? Ta ló wà ń wàhálà ń sìn? Rosula kó bá yín, àwa mọ Rosula. Rosula kó bá yín. Owó ohun tó dẹ̀ ṣèwọ ni pé ó ti believe pé olówó gidi ni Rosula. Mi ní kò lówó, bó ti believe pé owó Rosula lè ra gbogbo nǹkan nílé ayé yìí. Ó kàn tiẹ̀ ní luck pàápàá ni wípé Nàìjíríà ló ti ṣe ṣekúṣe tó ṣe. Irú báyìí náà ó yẹ kó ti wà lẹ́wọ̀n ní tí wọn náà dẹ̀ mọ̀ ni. Owó Rosula ò débì kankan, kò bọ́ ẹnì kankan yàtọ̀ sí wọ tó já látẹnujẹ tó lójú kòkòrò. Ṣé bọ́lá fẹ́ gbé 1 million fún lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀? Ìwọ gbọ́ kí lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ sọ pé kó account mi rè, mummy ẹ bá mi fi sí. Àbí kò bá lẹ́gbàá sọ̀rọ̀ ni? Àbí kò lóun fẹ́ fún lẹ́gbàá lówó? Àbọ̀mọsẹ́pọ̀ gbọ́ tí lẹ́gbàá ní pé láyé owó owó kí ni? Kàkà kóun gbowó, ó better kóun tẹ́jẹ́. Ẹ bá ra mọ́, ẹ kalẹ́ mọ̀.
Àìlẹ́sà.
Ẹ máa ra o.
Ìmọ̀ bóyá.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹgbẹ́ ẹ mọ nǹkan yìí gbogbo mo lè pè yín padà lọ, but nǹkan tí mo kàn tẹ̀ fẹ́ sọ, ṣé ẹ gbọ́ mi? Ṣe nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé rí Dorcas, ó ní she just need to stop all this nonsense. Ìdí ni wípé ṣé rí, the competition is just too much. It's too much. Ṣé rí?
Mo ní mò ń gbọ́ yín.
Ó ti ní ìmọ̀ nǹkan tó ń ṣe àní àwọn ọ̀dẹ̀, àwọn speaker arìndìn tó wà lórí Facebook, wọ́n mọra àwọn ìgbére speaker. I don't know why they give her accolades. You don't want to be like Dorcas because bó ṣe wà yẹn, competition ẹ̀ ti pọ̀ jù, kò ní life.
Tó ń ṣe nìyẹn.
She's so bí Nǹkan tí ọgbọ́n sọ nírọ̀lẹ́, ká sọ yí pé Àbíkẹ́ ló wà níṣù yẹn ni. Wọ́n sọ pé ẹ sábẹ̀ máa kọ́ jáde náà, ẹ sábẹ̀ máa sọ pé àwọn sọ ó ti fẹ̀jẹ̀ ọmọ, ó ti fẹ̀jẹ̀ yá àbèjì wẹ̀ ni. Àgọ́ ló fi ń wẹ̀ yẹn, ó ní ìdẹ̀jẹ̀ ó fi lò yá. I mean, they need to first of all, mi ò láti bí àwọn straight from the àbọ̀tẹ̀ ṣe gba ìbejì yẹn in the first place. Mo máa ń sọ, mi ò like it because ìgbà tó ti wá látọwọ́ ohun ara lé ara bí ẹ ti mọ tí mò ń sọ.
Ó yé mi, ó yé mi.
Wọ́n ti gbọ́, wọ́n ti wọ pé àwọn people yóò need gbogbo drama yìí mẹ́. Let them have their dramas. Well, ìbejì sùn nílé ayé.
Ojú lóró ojú ṣàánú náà ni.
Kí lẹ rí?
Mo ní ojú lóró ojú ṣàánú náà ni because ìyẹn ti fẹ́ gbélé ẹgbà yẹn.
Ẹ tó bá ti ní controversy nígbà míì, èèyàn wá peace of mind now. I mean, èèyàn tí di gbogbo wàhálà àbí àwọn náà ṣe à ń ṣe nǹkan, à ń ṣoore now, but tí wọ́n bá ti ní kí àwọn oore tó máa mú wàhálà wá, you understand?
Bẹ́ẹ̀ ni mà.
Èmi like oore tó máa ra jẹ́ dákẹ́jẹ́jẹ́, mi like oore tó máa mú ẹjọ́ wá, you understand? Tó ní ọdún máa ṣe ẹjọ́ lórí oore téèyàn ṣe. It's not what, but ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣé Dorcas tó bá ń gbọ́ mi, you need to go and get serious. Wàhálà ẹ ti pọ̀ jù. Kí ló dé? Ṣé bàtọ̀ bí Àbíkẹ́ wọ́n bí ẹmọ wọ́n rí ohun placenta wọ́n rí sádùúgbò ẹ̀ ni? Wọ́n lẹ̀ ti pọ̀ jù. Àwọn tó wá máa sọ ẹ, oh, what are you doing? I'm on the phone. And I'm not at turn the AC down. Ẹ má bínú ẹjọ́. A tún máa sọ ìjọ tó gbé yẹn. Wọ́n tiẹ̀ tí ṣẹ́ṣẹ̀ bàbá kan tiẹ̀ ń ráàyè òun bẹ̀. Wọ́n ti, I felt like slapping her that day. Ẹ bàbá kan tiẹ̀ ń ráàyè òun, olórí ló kàn sí yìí o, òun máa jó lórí. Bàbá kan àwọn ọ̀rẹ́ yìí kan nínú àwọn òṣìṣẹ́ bí wọ́n sọ fún mi o, mo fi etí mi gbọ́ ni, mo kún máa sọ fún tí n bá gbọ́ mi ò ní sọ.
Àbá dáadáa.
Bàbá kan tiẹ̀ fẹ́ fi òun jo, wọ́n tiẹ̀ fẹ́, wọ́n tiẹ̀ ń tí ń ráàyè òun. Wọ́n máa tọ́jú olórí láì kí ló dé, wọ́n fi ṣí ẹ ní torí Àbíkẹ́ jọba, ó dẹ̀ ti domo. Kí ló dé? Kí o tí rìn láyé mi, mi ò rí ẹni tẹ́ pé ó ń tẹ̀lé èèyàn káàkiri bẹ́ẹ̀ yẹn ṣóle ṣóle ṣóle. Kí ló dé? Ta ló kó bá ẹ? Live your life.
Àbí o.
Live your life. Kí ló dé? Owó ti lè jowó jù báwọn wèrè tó ń tẹ̀lé ẹ àti gangfight kò ní fẹ́ kọ́ ní òtítọ́. Wọ́n lè kí wọ́n ti ẹ̀dùn lọ́wọ́ rẹ̀ kí wọ́n gbé sílẹ̀ tàbí kẹrù ọdún mọ́. Ló gbé sílẹ̀ tó rojú mọ́. Ẹsẹ̀ wèrè á ti jáde, á ti àbọ̀sọ fún yìí, ó fẹ́ jẹ wẹ̀ ni, tó fi ṣe ní kọ̀ wẹ̀ ni. Wọ́n ti máa ṣe orí burúkú wọn bó ṣe ń ṣe. Ẹ máa ní èèyàn láìka Àbíkẹ́. Yẹn ṣe reason for yìí, mo Àbíkẹ́ rí ni. Wọ́n dàgbà tó bóyá jẹ́jẹ̀ búbi tèmi. Mi ò mọ Àbíkẹ́ rí from nowhere now.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rí tọ́ ẹni kò bá yín ṣe òun ṣàkó nígbà tó ti bá ṣe tó ti wọ̀ pé lórí burúkú ni ló ti wọ̀ pé ọmọ àlè ní. Kí lè máa bá àwọn wèrè ṣe fún àwọn tí ẹ pé léèní wọn aládé tó bá lè làwọn aládé ògùn wọn máa ṣe bí wèrè káàkiri. Bàbá ìyá tó ń pọ̀lẹ̀ ìyá ní gbogbo ń tẹ̀lé sí wọ́n ti bú gbogbo àwọn èrè pé mo dé láìkí Àbíkẹ́ ó ní ohun orí tí wọ́n wù wọ́n ti dà wọ́n sínú sálángá, ti dà wọ́n sínú gbẹ̀ẹ́. Àwọn gbèrè àwọn àti tó dàgbà nínú wọn tí ò mọ̀ pé òun dàgbà tó máa tan live chat tó máa bú ẹni tí ò mọ̀ rí torí pé ó fẹ́ gbèjà ìyá gbèrè kan táwọn ọmọ tiẹ̀ dẹ̀ wà ń bẹ̀ tí ò ká àwọn ọmọ ẹ̀ síta kọ́ àbí àwọn ọmọ ẹ̀ ṣáà lórí Facebook kò sí káwọn ọmọ ẹ̀ kọ́ máa gbèjà ẹ̀. Ẹ lọ sẹ́yìn agbẹjọ́mọ́kẹ́ yé ṣe orí burúkú lórí Facebook. Kí ló dé? Ah, ó láyà láyà tó bá sẹ́ni kan tó bí mi ní sẹ́ pé I want you to drag her. Tó bá pàbí kẹ́ ló ṣẹlẹ̀ sí mi, á ti máa ṣe ní olórí burúkú ní ọmọ òkété yẹn. Àbíkọ́lẹ̀ àwọn ti gbé wa létí lọ, àbẹ́sọ̀ kankan, àwọn àgbọ̀n kankan, which is a lie. You keep coming out and keep talking. Ah, ẹ má má dáa lóhùn tẹ̀lé rẹ̀ màá nìyẹn tiẹ̀, yóò máa tún máa jẹ nǹkan sí i. Ó ti fi wọ́n pé aláyé ló ayé aláyé ló ń lè. Ẹ wá mú oyè yẹn, ẹ wá sọ di bọ́ǹs bọ́ǹs tó fi kákàkiri, kí lẹ̀ ń bá ká? Kí ló sọnù tẹ́ ẹ̀ wá kákàkiri? Gbogbo nǹkan ló rọ̀ wọ́n lójú. Nàìjíríà tó ti condemn òun náà ló ń lọ yìí. Òun ló ń lọ yìí tó sọ di léyìí. Oyè tó ti fẹ́ nu bú òun náà ló ń lọ yìí.
Tó ti bàjẹ́.
You do all these things with no apology. Kí ẹ rí sà?
Mo lẹ́nu tó oyè tó ti fẹnu bàjẹ́.
Yes. Kò ní ti jù mẹ́ẹ̀.
Ló wá wù wọ́n.
Ìjọ tó ń fún ti jù kò tiẹ̀ sí nílé, wọ́n tún fi sẹ́nu ọ̀nà ilẹ̀kùn ẹ̀, atẹ́gùn tún gbé lọ. Kò ní ti jù whatsoever.
Ó gbé lọ.
Kí ló dé? Àbíkẹ́ Àbíkẹ́ mú nǹkan tàbíkẹ́ ń ṣe lóhùn ẹ̀. Gbogbo nǹkan ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ lo open mind. Àwọn wèrè tó ń tẹ̀lé. Ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà kẹsì wà open minded di pé ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tàbíkẹ́ ń ṣe ni díẹ̀ yìí ń ṣe. Ẹ béèrè lọ́wọ́ ara yín. Just ask yourself, forget about it pé èèyàn kan like èèyàn kan, ẹ kàn tí ẹ díjú, ẹ gbàgbé pé ẹ like Àbíkẹ́ for some reason, yín gbogbo èèyàn ò lè like òun lè nífẹ̀ẹ́. I'm going to park right here. Gbogbo èèyàn ò lè like gbogbo èèyàn lè hate èèyàn. Kẹsì ẹ̀ kọ́kọ́ wòye pé òkè ó ṣe gba ó ṣe àwọ̀ ẹ̀kọ́ tí ẹ̀kọ́ sílẹ̀ kẹ̀ṣẹ́ ẹ̀kẹ́. Àwọn sọ wọn sọ̀rọ̀ máa kó kọ̀ǹgọ̀ pa ni. Ó lọ sí, oh, I'll be waiting for you. Hmm?
Oh, okay, just text me. Ẹ má bínú ẹjọ́. Ó lọ sí kínní, ó lọ sí Ifẹ̀, ó lọ sí Ifẹ̀. Ó lọ joyè, ó ń wá oyè káàkiri, ó ń lọ́bì káàkiri, ó ń káàkiri bí ẹ bí ẹ tó mọ sọnù lọ́wọ́ ẹ̀, ó ń wá oyè, ó ń wá ẹ tó máa fi ẹ joyè. Olóògbé yoge ìgbà iye yoge tí wọ́n jẹ so fit yẹ. Let me tell you something, ẹni tó slim, tó lẹ̀ pa, tó beautiful, òun náà fi ń jẹ yoge, tó lè mú ara mú. Yes, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀sìn tọrọ lọ tó set ó látòkè délẹ̀ tó bá ń lọ, àwọn ọmọ àwọn onípa, "Wait a minute, look at that lady." Wọ́n mọ̀ pé oge pọ̀ tó dẹ̀ mara mú, ó dẹ̀ tún láti mara mú. Ó mọ oge ṣe kó jẹ́ ọmọ town. You don't qualify for any of those. O kì í ṣe ọmọ town, o ò gbáfẹ́, o ò dá lójú, o ò dá ní stature. Tọ́ba náà bully ẹ̀kọ́, bully ẹ̀wọ́n náà, bully àwọn èèyàn, ó ti bully àwọn èèyàn sẹ́yìn. There's nothing wrong in doing that to you as well. Kó mọ bó ṣe ń rí, o ò fi kọ́kọ́, o fi bí kọ́kọ́ qualify fún nǹkan tí o sọ yípo jẹ. Ó lè pẹ́ nínú fi ń jẹ ni. You don't qualify for you. Kò ń dààmú ara ẹ̀ ni. Kí ló dé? Òun náà ọ̀tẹ̀ fi bẹ́wà, òun fi bẹ́wà jí lọ òun. Justice for ẹni tó bá fi bẹ́wà jí lọ yìí, justice for ẹni yẹn wọ́n fi bẹ́wà jí lọ yìí. Kí ló ẹ wá ló fi sùn tó fi ń jí? Ọ̀dọ́ ọ̀dẹ̀ ọmọ àlè, kí ló ń pè àlùjọ náà yẹn náà ṣe kí à ọ̀rọ̀ lóye o, queen yẹn, queen ló máa pè wọ́n ní queen, wọ́n fi ṣe é ní sítan. Àwọn náà wọ́n tó gbọ́ ni ó ní kó máa pè wọ́n ní queen àlè àlùjọ ẹ àti ẹ̀yìnmọ̀ ẹ̀ queen o. Kí ló dé? Ó ga o. Wọ́n ò lè kó òde ní bẹ́ẹ̀ sọ rárá pé lọ jókòó. You are just 40 years of age. Gbogbo nǹkan táwọn àgbàlagbà ń ṣe ló fẹ́ máa ṣe. Ẹ sábà nìkan mọ̀, ó mọ̀ nìkan kó tó máa jẹ ní òjẹ́ kó gbọ́n. Ó mọ̀ pé you are an irritant. Tó mọ̀ nǹkan ló ṣe pé kò lè ṣe tó gbé ẹni compete. Ìgbà tí Àbíkẹ́ ń ṣe oyè ní sórí kó ṣe party, tó ṣe party ní bẹ́ẹ̀ ni ìdẹ̀mọ̀.
Kò ṣe o.
Kò ṣe party now, run your race. He could, she could, but wọ́n gbogbo nǹkan, ah, òun wọn ṣe bẹ́ẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Òun tẹ̀ tún lọ fún mi nìsín. You don't have peace of mind, Dorcas. You don't have peace of mind because ayé aláyé ló ń ṣe. Ó ṣe ayé yẹn because you never had confidence in yourself to live your own damn life. Live your own damn life and leave people alone. Iye máa jáyàn jẹ nípa lé máa léyàn kiri nípàkọ́. Ṣe ayé yẹn, òun nìyẹn ń sìn. Òun mi ìmọ̀ bẹ́ẹ̀ díẹ̀ ń ṣe rí rí nà mi ìfẹ́ gbẹ̀ṣẹ̀. Ṣé ẹrù lẹ́yìn tó kú yẹn tọ́lọ́ ọmọ kékeré ni? Ọlọ́run bá foríjì, kó bá pa àṣìṣe rẹ̀, kó bá dá àwọn ọmọ ẹ̀ sí. Mo mọ̀ kọ́mọdé ni mo máa ń rí ní orí kìíní. Ṣé òun ló mọ ibi tọ́mọ yẹn wà nígbà kọ́mọ yẹn tó kú ni? Hello? Òun ló mọ ibi tọ́mọ yẹn wà.
Òun ló lọ gbalé fún wọn náà.
Imagine. Ṣe ní ìmọ̀ kan tó máa ń ṣe ọmọ náà, màmá ẹ̀ dẹ̀ wà láyé. Nǹkan ní nǹkan ṣá ló máa ti pẹlẹ mọ́, ló máa. She always want to edge. I don't get it. She always want to edge. Àbí tó ṣe dáadáa nìyẹn o. Ọmọ tẹ́gbẹ́ wà tá a rí tí mo rántí wà tó gbé ọmọ yẹn lọ, tí ọmọ yẹn kéré gan lọ́wọ́ jókòó, tí wọ́n gbé ọmọ yẹn padà, tí ó wà lọ tó ń bọ́ sí ọwọ́ lọ́wọ́ síbí. Ọmọ yẹn bá rí èké wọn, ó dàbí wọn di bọ́ọ̀tì sẹ́kẹ̀ ni. Èké àwọn ọmọ yẹn, ojú wọn wá ń dán, èké wọn wá yọ ọmọ orí wọn tó gbé wọn sórí bed, tó wọ́n da blanket bò wọn, wọn méjèèjì. And I think they are identical twins. Tẹ bá rí bẹ́ẹ̀ kẹ́ wọ́n ṣe tóbi ń jọ́nà lọ, mi ò lè gbàgbé picture yẹn. Àwọn ọmọ yẹn wá look good. Kí ló dé? Ah, Dorcas, ayé ẹ̀ wù mí o. Olórí burúkú, ọmọ gidi ni ẹ. Ayé ẹ̀ wù mí rárá, àwọn bó ṣe rí, àwọn bó ṣe rí. Ohun tí ẹ lọ́kànbalẹ̀, gbogbo nǹkan ló máa ń rù tó bá ní àìfọkànbalẹ̀. Ìwọ kàn ń tóbi sínú orí burúkú ni. Kò ṣe sẹ́ni tó rí ẹ. Kí lẹ rí?
Mo ní wàláì, kò sẹ́ni tó wò ó.
Kò sẹ́ni yẹ, kò sẹ́ni tó rí ẹ. Ó ṣe àárí ọrùn mọ́, ó dẹ̀ fẹ́ jẹ ìyá oge. Àwọn bàbá, àwọn ìyá ohun oge tó ń sọ yẹn, ah, wọ́n máa lẹ̀ pa tó máa look beautiful ni. What are you talking about? They don't look the way you look.
Orógi lára wọn yàtọ̀ sí.
Ẹ o wá tí o ń dọ̀tí title yẹn ni now. O ń dọ̀tí title yẹn ni. O kàn ń rìn káàkiri Nàìjíríà, kò ṣe yamayama. O tiẹ̀, you are so confused. O tiẹ̀ mú nǹkan tó fẹ́ ṣe mọ́. Tọ́ba politician ni àbí kẹ́ńfẹ́ ni, I'm sure wá sí lọ wá senator kan tó tún máa fẹ́. Wọ́n fi ó lè nísìnyí now. You can't have rest of mind. Nǹkan tí ò sọ nìgbò wá káàkiri títì ní nǹkan tó sọ lọ́wọ́ ẹ̀ tó wá káàkiri. Nísìnyí ó tún máa bó ṣe máa lọ wálé wálé sí Lẹ́kì ni àbí ṣọ́ọ̀bù sí Lẹ́kì, kóun náà lè kó lè ní ṣọ́ọ̀bù ní Lẹ́kì bí Àbíkẹ́ ṣe ní lọ ṣọ́ọ̀bù ní Lẹ́kì. Bí nǹkan tàbí kẹ́ sọ, ẹni tó ń bá sùn náà ló fẹ́ bá sùn. Kí ló dé? Ṣé àwọn tó ń tẹ̀lé ò rí pé ó sick ni? You are sick. No, seriously, she's sick. Ó need help.
Ó ní láti lọ rí psychiatrist, kó tẹ́ ní psychologist ló máa, ó ní láti lọ rí psychiatrist. She seriously sick. Àwọn tó ń tẹ̀lé wọn kàn ń tẹ̀ náà bí tiẹ̀ lè wo Dorcas tuntun ni tó máa ń rún mímu. Ah, boss lady eléyìí tí wọ́n apá o, ẹ boss lady, èmi tó bá ń rẹ̀ ní wọn náà fẹ́ rẹ̀ ní. Ah, boss lady, kí ló ń pa mí lé, kí ló ń pa ilẹ̀, ẹ já mi sí, ẹ jẹ́ kémi náà.
Wọ́n tí ó ń tira ẹ̀.
Wọ́n tí ó ń tiri, ó kàn ṣe yamayama, ajáda lóhùn dé anybody lóhùn, òun ò rí àyè tí wọn òun ò ṣe fákàtì mọ̀, á dẹ̀ máa sọ̀rọ̀. Kẹ́rí wà láti àsọmọbìlà, ó jẹ́ sábọ̀dù bíi wèrè. Wọ́n jọ ìyá lọ, ìyá bàtà lóhùn bá á lóhùn dábìkẹ́ lóhùn mọ̀, á ní òun dábìkẹ́ lóhùn, á dẹ̀ máa dábìkẹ́ lóhùn nínú speech ní, á dẹ̀ sọ pé òun ò fẹ́ dábìkẹ́ lóhùn, ó dẹ̀ ń dábìkẹ́ lóhùn. Ẹ mọ̀ fún àwọn bíbí yẹn sick ṣá.
Wọ́n sì kì bàjẹ́.
Ẹ̀jẹ̀ ta sí wọn lọ́pọlọ. Ẹ̀yin ok, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé sábọ̀, tẹ́ bá wà níbà, ṣé ẹ wà òkè ṣá? Ẹ bẹ́ sábọ̀dù ṣe rí, ó dàbí òkú kan sí tó wá ṣe mistake lọ jí ní sàárè, kò bọ́ sí tó sọ̀rọ̀, ó dàbí òkú tó ti kú tó wá lọ jí. Ó kò dá, kò dá, kò dẹ̀ rí rẹ̀, a máa bóyàn òun ní voice. Ẹ sábà, let me tell you something, you were once you were once the voice.
Yàrá
Kí lóyún sà?
Mo ní yàrá ìlú òyìnbó.
You were once the voice, but let me tell you something. Mistake tó ń ṣe because òun ní làákàyè, èèyàn kò kì í jẹ kí ló fẹ́. No, ilé ayé òde táwọn èèyàn kò bá kúrò ń bẹ̀, ìwọ ò ní jẹ́ voice tó sọ pé ó jẹ́ yẹn. Maybe you were once the voice, I don't know, I've never watched you that much. Mi ò mọ̀, kò sẹ́ni tó bẹ̀ jiyàn, but now you are no voice, my dear, you are no voice. You are a dead walking. Àbí kí lóun ọmọ mi máa ń pè walking dead? Wọ́n máa fi ṣe ẹ̀ tí bá ní dead walking. You are a walking dead. Ẹ ṣe àwọn ṣóò tó máa ṣe walking dead yẹn. Ẹ ṣáà ní bọ́n ṣe bá àwọn ẹ̀sán tàbí àwọn tó kú tó jí nínú kinní yẹn. You are a walking dead. Ta ló ń pè ní voice? Ó ń tọrọ ẹ, mi ò lè wẹ́ fún 2 minutes torí pé ó máa ń pọ́n rẹ̀ lé, ó máa ń dààmú ara, ó máa ń tọrọ ẹ̀ gan. And the voice, ọ̀rọ̀ mi rìn. Ọ̀rọ̀ wèrè máa ń rìn because sọ́dọ̀ pé kí ni ìyàwó rẹ̀ yẹn tún sọ, kí ni ìyàwó rẹ̀, everybody wants to hear wèrè. Ọmọ tí wèrè bá ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló máa péjọ tó máa wò. Wọn kì í pé wọ́n láìkẹ́ o, wọ́n kàn wò pé kí ló ṣe ṣe lé ní torí wèrè ni, wèrè ni ẹ́. Tó bá yẹn ní sọ pé wèrè gidi, wèrè tó ń sunlé, wèrè tó ń sunlé òun ni ẹ́. Tó yẹ nísìn, ọmọ ọmọ kó yìí máa bú ọba yẹn, ó ti ń babọ̀ nígbà tó ya wèrè débi pé ó bú president, orí president, ó ní okú, ó ní okú, àbí ọgbà tó ti yá, tó ti di pé bóyá ohun àwọn èèyàn ti di pé ó ti wà ókè, ó ti ń campaign, ó ní kí ló sọ o, ó ní wọ́n gbé, ó ní wọ́n fi machine sí lára ní ipò nǹkan. Gbà tó ti yá, ó sọ yí pé ó ti wọ́n revive ẹ̀ ní, ó ṣàǹṣorí burúkú, wọ́n ò máa sue ẹ̀. Ó wá mú Àbíkẹ́ tó yẹ pé everybody, nearly 90% of àwọn èèyàn tó wà lórí Facebook náà sọ yí pé obìnrin yẹn ó ṣaláìsí, kọ́ ló ń bá fún lẹ́mìí gígùn, obìnrin ṣèkí yẹn. Ó wá ru ohun tó mọ́ Àbíkẹ́ nìkan. Ó wá ní tí ọba Elégùṣì yẹn tí kò bá sùn Àbíkẹ́, ó ní ìwọ máa bú ọba Elégùṣì yẹn. Ṣé o mọ̀ tó sick? You are very sick because president should have sued you as well. President ò máa ṣe kankan fún ẹ, so ó mọ̀, ṣé o mọ̀ pé ó sick? Ó wá fẹ́ kọ́ sue Àbíkẹ́. Àbíkẹ́ came out and apologized and did another show for that woman. I don't remember you coming out to do any apology show for President Tinubu. I don't. Àbọ̀ṣe ṣe ni. Hello? Hello?
Hello, à ń gbọ́ yín.
Ẹ mi ò mọ̀ bóyá mo ti lọ, mo tó dé, mò ń drive.
Mo gbọ́ yín.
Mo ní ṣé ìyá wèrè yẹn, mo ní ṣé ó bọ́ta láti wá ṣe apology show fún President Tinubu pé òun sọ pé ó ti kú?
Kò wá o.
Ṣẹ́rí, I mean, that woman is very sick in the head. Wọ́n dẹ̀ ní ó dẹ̀ ní ohun effrontery láti máa sọ pé ọba Elégùṣì ó láti sue Àbíkẹ́ torí pé ó sọ pé ìyàwó ẹ̀ kú lẹ́yìn tó come out. Ah, ṣe bí yóò lè ṣe mistake láti sọ anything, but ìyẹn kọ́ ló matter. The key point is, ṣé èèyàn ṣe amendment, ṣé èèyàn come out? Nǹkan tó ń pè ní credibility nìyẹn. Tó bá sọ nǹkan tí gbogbo ayé gbọ́ tó ń gbé torí pé ohun ẹ̀ rìn, tó lè bọ́ta tó pa kò rí bẹ́ẹ̀, tó lè apologize. Wọ́n tiẹ̀ tó bá gbọ́ sílé ẹjọ́ kan tó fẹ́ rìn nìyí, kò sí case now. Wọ́n ya wèrè bí títí ẹ̀ náà, wọ́n mọ̀ pé wọn ò ní case kò só ti come out, wọ́n lè ti apologize. Ìwọ ò come out now. Even when people were correcting you that that wasn't the case, ó ń sọ ní pé àló ti kú sẹ̀, àlọ́ àwọn Nàìjíríà àná ponú, oníwọ̀n ló gbọ́n jù, oníwọ̀n ponú. So ìyá yẹn, orí àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé wọ́n ti ya wèrè bí títí ẹ̀. So because mi mo wà tó ṣe máa fi pé what you are saying is ó wà justified. Ìwọ sọ nǹkan, Sí president, òun sọ yí pé ìyàwó ọba kú, ó dẹ̀ kọ́ ma, ó lè sọ pé ìyàwó ọba ò kú mọ́, everybody dẹ̀ gbọ́. Ìwọ ò sọ padà yí pé à ok o apologize o, ó tún sọ with so much confidence sí pé àló ti kú sẹ̀, ó ò dẹ̀ ṣẹ́ náà apology kankan. Olórí burúkú ni Esabod. Tó bá jẹ́ pé o mọ nǹkan tó dáa fún ẹni, ó yẹ kó lọ sí ẹ lóye ni àbí tó náà ń bu ẹ ní wọ́n ṣe ní bu ẹ, ó yẹ kó sọ fún kọ́ sí ẹ lóye tó ló ti dòkú. Yes, wọ́n máa bú everybody, wọ́n máa rírọ̀ rẹ pàgbọ́ yìí nǹkan àdúgbò èlòmí jùlọ akíṣe ní 7 years ló gbà lọ́wọ́ mi. Tó bá yàrá Amẹ́ríkà ìwé àti wọn máa fẹ́ lórúkọ mi. Orí ẹ̀ burú, orí ẹ̀ ó burú. Àdè kúkú mọ̀ bóyá o 63 náà anyway. Wọ́n máa bú ẹgbẹ́ mi ká ìyá máa pè é ní ẹni ẹlẹ́ni, wọ́n máa pè é ní mọ́mì kíní kan, wọ́n máa búyàwó wọn, wọ́n máa pè wọ́n ní sọ̀nù. Olórí burúkú, ò dá sọ̀nù ẹ̀ mọ̀, wọ́n lò dá sọ̀nù ẹ̀ mọ̀. Very wicked woman. Ó gbé ọmọ Àbíkẹ́, ó gbé síta, ó gbé orí mi sí olójalè, ó wá bú àwọn èèyàn pé wọ́n bú ọba Elégùṣì. Ṣé bí wọ́n náà fi jọ tó o ti mi Yẹn ti pọ̀ jù.
Òun gbọ́ bọ́ba rí náà.
Ẹ ló bọ́ba rí, ó máa fi wọ́n ta yín nìyà.
Elégùṣì gangan mò ń sọ yìí, ó burí.
Èmi ò tiẹ̀ mọ̀ ṣọ́ọ̀tì burí.
Ah, tó pè lólè.
Lóòótọ́.
Ah, tó pè lólè pé olóògbàkúta gbogbo ilẹ̀ Èkó.
Ṣẹ́ẹ̀rì àní màmá àní màmá àdóbìnrin yẹn àló ti ya wèrè. Ṣẹ́rí ọ̀rọ̀ òdò ní ṣẹ́rí àwọn ọmọ kéékèèké tó wà lórí Facebook tó láwọn speakers, nítorí pé ẹ fẹ́ bá Àbíkẹ́ jà. Why can't you stay neutral? Ìbá mọ̀ yìí pé mi ò like Àbíkẹ́, ìyẹn ò ní ìpèsè lọ tàmí Esabod. I will be neutral. Ṣé dandan ni kí n bá ìkan nínú àwọn kí náà ń pè wọ́n, àwọn olórí méjèèjì, kí n bá kan nínú wọn ṣe ni? No, but low self esteem ló ń ṣe wọ́n, low self esteem ló ń ṣe wọ́n, because kò sí reason fún wọn láti máa ṣe à kí lóyún sà.
No, mò ń kẹ́ni, mò ń kẹ́nìkan ni eré ní tèmi ọ̀gá mi lòun.
Kò sí reason fún wọn láti máa ṣí àṣọ Esabod, láti máa gbé mọ́ra. Màmá sọ pé, màmá sọ pé, aláṣàbí sọ pé, ó máa ń rí mi lára. Ṣé ẹ̀ ní ìyá ni? Ẹ lọ Google.
Pọ̀mọ́ náà máa fi à.
Màmá náà máa fìyà voice màmá rìn gan, màmá nà pa wọ́n dàbẹ̀ ní pé kí n bì ní. Ṣé ẹ bá níyà, ẹ lọ Google yà, ẹ lọ Google, ẹ type age mother. Google, ẹ rí picture age mother, wọ́n pọ̀. Tó bá gbé funfun lẹ́fẹ́, bó jẹ́ dúdú ni, bó jẹ́ Mexican, bó jẹ́ anything, ẹ bá ti Google ẹ, ẹ print ẹ, ẹ ṣe picture, ẹ print ẹ, ẹ lọ frame ẹ, ẹ gbé sára wall yín. Tí ìyá ìyá bá ń jẹ yín, nítorí yẹn ò kì í ṣe ìyá ẹ máa pa Àbíkẹ́ ń bu, Àbíkẹ́ ń bu, she deserve it.
Dáadáa náà.
Abúkẹ́ ti avoid ẹ, avoid ẹ, avoid ẹ lọ́wọ́ náà. Màmá mi ò fẹ́ bú yín, omi fẹ́ ṣe gbà ọ́, ṣùgbọ́n olórí burúkú lobìnrin yẹn, kò kí ń ṣe èèyàn téèyàn ń pọ́nlé, ọmọ àlè gidi ni. Ọmọ òun àti Òkété, I can't stand them. I can do somewhat with other people, I cannot stand them. Problem tí sọ́kẹ́sẹ́ ní òun ní pé ọwọ́ máa sọ pé Àbíkẹ́ ń jẹ́rẹ̀ kò joyè, ṣé kò jẹ́ títí ẹ̀ ni? Ìwọ gbọ́gbọ́gbọ́ ló ń lé ayé aláyé, ìwọ gbọ́gbọ́ ní kò stop ẹ̀. Ó ní tó bá pẹ́ ó mọ̀ yìí pé obìnrin yẹn sick, tó bá yẹ pé ó mọ̀ yìí pé obìnrin yẹn sick, ó dẹ̀ jẹ́ kóbìnrin yẹn kú, she needs to be sued. Ní ìsọ pé òun ló pa, kó ṣe autopsy nǹkan tó obìnrin yẹn, nǹkan tó pa obìnrin yẹn. Ó lè jẹ́ kó negligence ló pa, you understand? Ó lè jẹ́ kó negligence ló pa. The cash need to be sued, kó prove rẹ̀ yìí pé òun ò lọ́wọ́ nínú ẹ̀. Olórí burúkú ọmọ ni mẹ́ẹ́n. She just acting crazy. Kò ṣe ní olórí burúkú tó jẹ́. Ó jókòó sí Nàìjíríà, ó ń wá oyè káàkiri, oyè tí ò sọnù lọ́wọ́, oyè tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ò jẹ, tó wá káàkiri títì. Ọmọ ìrankíran, ẹni tí ò rí bí, kò ní bíbí re, kò ní bíbí re, kò rẹ́ni bí. Mélòó ní ìyá ẹ̀ jẹ? Kò ṣe fún ìyá ẹ̀, kò ṣe fún ìyá ẹ̀, kò ṣe gbé oyè yẹn kó gbé fún ìyá ẹ̀, kò jẹ. Gbogbo ọ̀làjú tí ìyá ẹ̀ ò ní, òun ló fẹ́ máa ní. Ta ló mọ̀ ẹ́? Bó lọ́ ti bí ẹ? Ó ṣe lọ sí Ìbàdàn ní mọ̀lẹ́ tó ti wá, ibo ló ti wá? Kó lọ jẹ yìí ń bẹ̀. Kí lẹ́yìn sà?
Mo ní kó lọ joyè nìbàdàn.
Exactly. Ọmọ Èkó làwa, ọbí tó ti kọjá yìí ẹ̀. Èkó ló bí àwa sí, Èkó ló ti tọ́ wa mẹ́rẹ̀. Kókó sì lọ ìjọba lójijì tí ẹ burú. Tá a bá dé kó tá a bá rìn, wọ́n bí aláìyá ẹ̀dá kò ní níbi tá a bá rìn sí. Ìwọ tó ṣe kékeré lẹ́kọ̀ọ́ tó ń gbà tó ń jọba láti Ìbàdàn, wọ́n gbé ẹ̀kọ́, wọ́n kàn gbé across the ocean ni, wọ́n kàn jù ẹ́ sí London ni. Wọ́n ṣe kó máa ta obì àbàtà nímọ̀ létè. Ó wá débi tó wá sọ ẹ̀ jòjò, wá fẹsẹ̀ wá ìwọ orí ẹ̀yọ̀ rí ni.
Mo bèrè, ṣé orí ẹ̀yọ̀ rí láyé ẹ̀? Orí ẹ̀ burú. Ṣé orí ẹ̀yọ̀ rí?
Níbo ló ti fẹ́?
Lórí burúkú ọmọ ìwọ́rẹ́ yọ̀ rí. Ọmọ jàtijàti, ọwọ́ aṣọ ẹ̀ di bàbá àlà.
Àtọkọ wa balẹ̀ jẹ́.
Àwọn ọwọ́ gbogbo nǹkan ló fẹ́ ṣe. Àbíkẹ́ ní team, òun náà fẹ́ ní team. Àbíkẹ́ joyè, ó fẹ́ joyè. Àbíkẹ́ fẹ́ ọba, ó fẹ́ fẹ́ ọba. I can keep on counting. This is so annoying. Stop it.
Ẹrú ló máa ṣekú.
Stop it. Kàn tó bá ní ayé aláyé, wàá pọ̀ l'accident, wàá pọ̀ para ẹ̀ dànù ni.
Wàláì.
Kò ń ṣe car accident tí mo sọ, wàá pọ̀ crash ni. Because ayé aláyé ló ń lé. Gbogbo nǹkan tàbí kẹ́ṣe ló fẹ́ ṣe. Gbogbo nǹkan tàbí kẹ́ṣe ló fẹ́ ṣe. Olórí burúkú. Ó lọ fi ọmọ ọlọ́kadà, ọmọ gbẹ̀rígbẹ̀ yóò tí tó yìí wá bó ṣe máa ṣéǹjì kúrò nìyẹn. Àwọn ògbò èdèdè kò ní yẹ inú ẹbí kí ẹ rí sà.
Ó ti wọ̀ yẹn Ìyẹn ti forógbó mu mọ́lẹ̀. Ó ti fún lórógbó jẹ.
Inú òtí ẹ̀ tí ìyẹn tí ì ṣe dáadáa, ó yẹ kó lọ fi rúbọ, ó yẹ kó lọ fi rúbọ ní Kòròdú ni, kó lọ fi rúbọ ọba àrùn báwọn ṣe sọ, kó lọ fi rúbọ tó bá ń ṣe mọ́, kó fi rúbọ. Kó lọ́ nìdí.
Gbogbo fún pákọ̀ọ̀kan àbẹ́lùkú kíkọ́ náà bá.
Ẹlú àdàpọ̀ ẹlú kúlẹ̀ tiẹ̀ máa da ẹ̀lú tó ní yẹn wá, ó lè ṣe ẹkún bíi 7 days kókó fi rúbọ kátẹ́gùn tiẹ̀ tẹ́ sílẹ̀, wọn kú lè wọ́n lè wá lọ títí tó dẹ̀ fi ní ké ó máa make sense. Olórí burúkú ọmọ, ó jẹ́ ṣe sílẹ̀ mẹ́rin kókó sí i.
Ẹ ṣe ogun ìjà rẹ.
Ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀.
Kó lọ fi rúbọ, kó gbé fún pákọ̀kọ̀ àbẹ́lùkú, kíkọ́ ní méjèèjì fi láàta. Ọlọ́run kó ṣàánú wa. Kíkọ́ náà méjèèjì kó fi láàta jẹ. Ah, ó wá tẹ́tán pátápátá, ò wá dùn yọ̀ mọ́. Ṣó ráyè ẹ̀ lóde. Á dẹ̀ sọ fún ẹgbà yẹn o, ní sùúrù ọmọ yìí, gàràgàrà yìí ti pọ̀ jù. Pẹ̀lú bó ṣe ló pẹ̀lú pé wọ́n dàbí pé bó ṣe sá fún fracas náà, tó wá wo àwọn nǹkan tó tún jáde ńsìn náà ló ṣe fẹ́ ṣe Dorcas. Ṣáyé ò ti wá bàjẹ́ báyìí. Ìtò ìdẹ̀gbẹ́sẹ̀ ẹgbẹ́ kan tó pera ẹ̀ ní jòbó tó là sí ìyẹn ọmọdé kó gbowó lọ lọ́wọ́ yín, kò ju pé kó dẹ̀ fún yín lẹ́pọ̀n. Nǹkan méjì tí yẹn gúdù sí nìyẹn: gbowó lọ́wọ́ wọn, já wọn lẹ́pọ̀n, gbowó lọ́wọ́ wọn, já wọn lẹ́pọ̀n, ó tán. Ìyẹn ò lè sẹ́ẹ̀pẹ́. Wọ́n bá ní wọ́n ń gbé lọ sí kinní kan police station kan sì pé kọ́ tẹ̀ lọ dáwó, ìyẹn kò ní kọ́bọ̀ tó fẹ́ dá. Ẹ ǹjẹ́ wàhálà wà kò wá bá ẹ báyìí, Dorcas? Ẹ gàràgàrà gàràgàrà, rosula ni, rosula ni. Ah, mummy ti sọ pé, ah, if not for mommy, if not for mommy, ó ti tán. Mummy òun náà wá dà sí àtẹ̀gbà pé olóṣì kan nìyẹn náà anyway o. Mummy òun náà wá dà sí. Ẹ mummy sọ wípé mummy ní pé mummy wípé ẹ kinní kan mummy dídà kí ẹ má worry, àwọn twins yẹn, mummy ló máa take care. Ó ti parí, ẹ̀dẹ̀ tí wàá pánsìn. Àìmọ̀ èmi rò pé ó yẹ kó ti máa sọ fún wa pé, mummy, ẹ wá jí, ẹ wá jí owó yín, owó yín, ẹ jẹ́ kó lọ, ẹ wá jẹ́, ẹ jẹ́ kó owó yín kó jí mọ́mọ́ yìí. Àwọn èèyàn ṣe sọ pé ojú tí olówó, ojú tí ẹni tó pa ni tó lówó lè jí ni. Ẹ ti pa ìyá àbejò,